Wo ara ẹ kó má bàa. I was at Arúgbó Ọjọ́ yesterday. Èmi ni mo wàásù. And the interpretation God gave me. Èmi gan fún mi lórí àkàsù mo fẹ́ yẹ pé Olúwa má má jẹ́ kí n rí ìrírí burúkú kẹ̀. What he told me was surprising. And what was it? Ó ní Abel, gbogbo alamọ Abel, Cain and Abel la kà lánàá.
Bẹ́ẹ̀ni.
Ó ní Abel died the death of a fool. Ẹ̀gbọ́n lágbègbè.
Àbọ̀.
Ikú aṣiwèrè ni Abel kú. Ikú aláìlọ́gbọ́n. Wọ́n béèrè pé how many Christians ló wà láyé ìsìn tí ò máa pèsè ara ẹ̀ sílẹ̀ fún ikú aláìlọ́gbọ́n? And I began to make a critical analysis of myself. Mo wo ọ̀rọ̀ yẹn dáadáa, mo pín, mo pín, mo pín, mo rí pé of a truth, we are always very careless. Hallelujah.
Hallelujah.
Let me make the drama an open drama. Cain and Abel came before God and they offered their sacrifices, and God accepted Abel first and then his offering. Check out.
Yes.
But Cain and his offering, he pushed the way. Kò náání wọn. God despised them. Láti sọ pé ojú Cain dẹ̀ korò. Wọ́n náà wá bí ilẹ̀ pé kí ló dé tó jẹ́ korò bí wọ́n bá ṣe rere? Rájú àyà ò tó bá ṣe rere, ẹ̀ṣẹ̀ wà lẹ́nu ọ̀nà ẹ̀. Lọ́dọ̀ ẹ ní ìfẹ́ ẹ̀ṣẹ̀ máa máa fà sí. Ìwọ dẹ̀ ló máa rú lórí ẹ̀. God gave a choice. Bible ní, and he spoke, and Cain spoke with Abel, his brother. Ẹ bá mi verse 9, verse 9, Genesis chapter 4, Genesis chapter 4, Genesis chapter 4.
Olúwa sì wí fún Káínì pé, níbo ni Ébẹ̀lì arákùnrin rẹ wà?
Ẹ wo verse 7 náà kí n gbọ́.
Bí ìwọ bá ṣe rere, ara kì yóò ha yá ọ.
Ara kí àyà o.
Bí ìwọ kò bá sì ṣe rere, ẹ̀ṣẹ̀ bá lí ẹnu ọ̀nà.
Ẹ̀ṣẹ̀ bá ní ẹnu ọ̀nà.
Lọ́dọ̀ rẹ ni ìfẹ́ rẹ̀ yóò sì máa,
Lọ́dọ̀ ìwọ èèyàn ní ìfẹ́ ẹ̀ṣẹ̀ a máa fà sí.
ìwọ sì máa ṣe alákòóso rẹ̀.
Ìwọ ló gbọ́dọ̀ ṣe. So don't tell God at any instant wípé ẹ̀ṣẹ̀ ìjọba lé ẹ lórí. Ẹ gbọ́.
Yes.
God, ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti jẹ̀bi ni o. Wàá sọ pé ẹ̀ṣẹ̀ yẹn tóbi jù fún ẹ. Ó jọba lé ẹ lórí. Ó torí mò ń kówó fún ẹ. Mo ní kí n bá ẹ sùn. Nothing stops you from saying hello. Go to hell with your money. But because you are enticed. James chapter 1, James chapter 1, James chapter 1, James chapter 1.
Hallelujah.
From verse 13, 14, 15, he says what?
Kí ẹnikẹ́ni tí a ń dánwò
Let him that is tempted
má ṣe wí pé láti ọwọ́ Ọlọ́run la ti ń dán mi wò.
not say, I'm tempted of the Lord. Yes?
Nítorí a kò lè fi búburú.
Say English amen.
Okay, let no man say when he is tempted, I'm tempted of God.
Yes? Yes.
For God cannot be tempted with evil, neither tempted he any man.
God cannot be tempted with evil. He tempted he no one with evil. Yes?
But every man is tempted when he is drawn away of his own lust.
Hello?
Hi.
God, when he is drawn away of his own lust and enticed.
His own lust. And enticed. Then,
I don't know. But I don't know.
okay.
Look at the formula for sin. God said, God continued, the love of God is superimposed in his love on man from the beginning. Ó ní kéde, even kó tó pa ẹ́ lẹ̀, ó ní lọ́dọ̀ ẹni ìfẹ́ ẹ̀ṣẹ̀ máa máa fà sí. Ṣùgbọ́n ìwọ ló máa ṣe olórí lórí ẹ̀, ìwọ ló máa ṣàkóso ẹ̀. So you have the governing authority over sin. Don't come and tell God, I don't know how this thing came about. No, David said, I acknowledge my transgression and my sin is ever before me. Ọkàn tó ló pẹ́. Kò tí ẹ̀ yé mi kí lọmọ náà lò tí mo fi bá sùn lóúnjẹ rẹ̀. Ọmọ ohun tó ń wá náà. Every man is tempted first of his own lust. Bá ẹ bá mi kà á.
But every man is tempted when he is drawn away of his own lust.
Drawn away of your lust. Ìfẹ́kúfẹ̀ẹ́ ló fà ẹ́ lọ. Nobody kọ́ ṣe ògùn kí wọ́n ṣe ògùn wá. Bí ìfẹ́kúfẹ̀ẹ́ ò bá borí ẹ̀, o ò ní ṣẹ̀. Hallelujah.
Hallelujah.
Let that person be on spiritual food. Ó gbé wá. Ó tí ní ìdí àdúrà. If you are that disciplined as to confront, as to restrain, you have rule over your own self. You will not go for it. If your taste is not going in that direction, Yorùbá kan gbọ́ Yorùbá sọ pé kí wọ́n máa jọ̀pọ̀ lọ, wàhálà wa.
Wọ́n jẹ́ tó lẹ́yìn.
If you say, ẹ kò tí ẹ yé mi bó ṣe rò ó, your taste has been in that sin for lust before you fell for it. If you have not been going, ìgbà tí wọ́n ti gbé wá báyìí, o ti ń wà. So gbà tó gbé wá báyìí, you grab your copy now. Ọ̀dọ́ ń gbèlè ṣẹlẹ̀. Look at God, wo láyìn, ẹ̀ṣẹ̀ máa máa wá ẹ o. Bọ̀ wá máa ṣe àkóso ẹ̀ṣẹ̀. Ìwọ ló mọ máa sọ pé no, sit down there, no, get that way, no, this way. But have you noticed? Nígbà tó sọ nípa temptation, ó ní you are drawn of your lust. Wọ́n fà ẹ́ lọ. Ìfẹ́kúfẹ̀ẹ́ ló jẹ́ kó máa wá ẹ̀ṣẹ̀ kiri. Look at the rule. God said sin is after you. But no, you sin sat down, you begin to go after it. And I love, mo máa ń like kọkùnrin ga kó dúdú kó síngbọnlẹ̀ kó mọ̀rọ̀ sọ, kó ní ìgboyà, kó tún wá ní díẹ̀ kó ra tọ́ díẹ̀ tẹ̀. Ó máa ń wà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́. Ọkùnrin náà sọ pé mo láì kóbìnrin, mi fẹ́ kóbìnrin dúdú jù, mo fẹ́ kó.
Ó wà convict.
So everybody in that line becomes
Tempted.
enticed.
Enticed, yes.
They are enticing figure.
Lost and enticed.
Ìwọ ló yan ohun tó ìwọ you chose the perimeter, the circumference of your sin by yourself. God did not give you one man that is all this one, this. You gave yourself. So I was telling them in the place, I said all this motivational speaking can never be spiritual. Daddy, whatever you say in your heart, God shall grant to you. Just say it, You will get there. Èṣù ló ní, èṣù ló sọ pé Isaiah àbí tó àṣẹ ó ní ìwọ ti wí ní ọkàn rẹ pé èmi ó, èmi ó, èmi ó, ó tó gbogbo ẹ̀.
Lọ sókè. Ga jù ẹ lọ. Máa gbà pàṣẹ. Bẹ́ẹ̀ ni.
Ó ní ṣùgbọ́n àkí ẹ lulẹ̀ sí àìsàlẹ̀ ilẹ̀.
Bẹ́ẹ̀ ni. Isaiah 14.
All this motivational speaking, you have no limitation. You can get anywhere. The sky is the beginning. God did not make the sky the beginning of your life. He makes the earth.
Yes.
Kò fún ẹ ní sky.
So,
Ó fún ẹ ní ilẹ̀. Lọ́ ṣe bí ẹ sórí ilẹ̀. Wọ́n bí ẹ sínú òfurufú. But the devil invented so much words, plausible words, to entice you.
ta ló ní tẹlifóònù?
Ẹ get it? First Corinthians chapter 2. First Corinthians chapter 2. Bó ti pọ̀ sọ. When you see any preaching enticing you, be careful. From verse 4.
Verse chapter 2. First Corinthians.
Chapter 2 English.
And my speech and my preaching was not with enticing words of
And my speech, hello, take it gradually. You are reading the Bible, not novel. Talk to me.
and my speech and my preaching was not with enticing words of man's
And my speech and my preaching was not with enticing words of man's wisdom,
but in demonstration of the Spirit
but in the demonstration of the Spirit and of power.
and of power,
Why?
that your faith should not stand in the wisdom of men,
So that your faith would not stand in the wisdom of men.
but in the power of God.
My God. Every altar now, ó ti di comedy altar. Every altar of the church of God has become an altar of comedy, has become an altar of enticement, has become an altar of joke. The altar of God became desecrated. Mo ń sọ fún àwọn ọjọ́ kan, mo ní nísìnyí, altar ti di nǹkan yẹ̀yẹ́. Have you noticed? Ẹ ti rí àwọn imam ní mọ́ṣáláṣí kan pé comedy àwá sí mọ́ṣáláṣí. Ẹ anybody tó fẹ́ lọ sí comedy kó lọ sí theatre àbí event center. Kò wọ mọ́ṣáláṣí àfi church. Muslim wọn ní ṣe drama ní mọ́ṣáláṣí àfi church. It's all about the church. You are dying gradually, the fool's death. When there's an enticement, it gradually leads to death. Apá kan nìyẹn o, hallelujah o.
Hallelujah.
Mo sáré, I must quickly make that analysis so you understand the word of God as touching sin and you. God said you will rule over sin. So God never gave sin any dominion, thank you, over man. But unfortunately today, sin dominates the life of every man. Wọ́n á sọ pé kò tẹ̀ yé mi. Tó bá sọ pé tó wáyé kí ní kò yé mi ló wà, kò sádùn àtò lè gbà ó lè rí ìdáríjì gbà. Dáfídì tó yé torí ìdáríjì gbà, ó fègún pẹ̀lú ẹ̀. Ó ní torí ó ti jẹ́ kí ọ̀tá Ọlọ́run sọ̀rọ̀ sọ́lọ́run, idà ò ní tán lé ẹ̀bùn kan ni. Ẹ̀rí pé ńgbà tó yé tó sọ̀rọ̀ níwájú wòlíì ẹ̀, wòlíì ẹ̀ sọ pé Ọlọ́run ti dáríjì ẹ̀. Torí ó sòótọ́ yẹn Dáfídì ṣe ti sàn, ìwọ fẹ́ òtítọ́ ní inú, you desire truth in the inward part, and in the hidden part you will make me to know wisdom.
Ní inú no wisdom.
Ẹ jẹ́ padà sí Genesis yẹn. After God said so, and sin, you shall rule over it.
Káínì Sì bá Abel 4.
Chapter 4, yes? Ẹ ti débẹ̀, ẹ ti débẹ̀.
Okay. Verse what, sir?
Verse 8.
Káínì sì bá Abel arákùnrin rẹ̀ sọ̀rọ̀.
Cain.
Ó sì ṣe nígbà tí wọ́n wà ní oko, Káínì dìde sí Abel arákùnrin rẹ̀, ó sì lù ú pa.
Hello. English.
And Cain talked with Abel his brother.
He talked with Abel, his brother.
And it came to pass, when they were in the field, that Cain rose up against Abel his brother.
Ah, God. Hello. And slew him. Abel died a fool's death. The evil one is always looking for a way to terminate the righteous. Put it in your head. Yorùbá gbọ́ngàn tó sọ pé tọ́lọ́run bá ti fọ̀tá ẹni ọ́ni, ṣùgbọ́n èèyàn lè yọ̀lẹ̀. Ikú àìgbọ́n ló ń pa ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́. A lot of Christians. God told Abraham, the Israelites will go to Genesis 15:15. They will go into slavery for 400 years, and then in the 400th year, he will deliver them. That was God. Genesis 15. No.
And you shall go to your fathers in peace.
Go from verse 13.
13. And he said to Abraham, Know of a surety that your seed shall be a stranger
He said to Abraham, know of a surety, your seed shall be a stranger in a land that is not theirs.
in a land that is not theirs, and shall serve them, and they shall afflict them
They will serve them. They will be afflicted, yes, 400 years.
100 years. 100 years. And also, at nation,
And also, that nation
that nation, whom they shall serve, will I judge, and afterward shall they come out with great substance.
whom they shall serve, I will judge them. And afterwards, they shall come out with great substance. How can the slave come out with great substance? Am I the kind of say, okay, the Israelites came out with every substance. They never left Egypt without abundance. They had more than enough. But where am I going to? Now, they went because of Joseph to Egypt. God brought them to Egypt to save them. And then after Joseph died, another Pharaoh came who knew not Joseph. You know what he said? Let's see the counsel of the evil one. Exodus chapter 1, verse 10. The evil one will always be an evil one. Verse 10.
Come on, come on, let us deal wisely with them.
Eh? Come on. Let us deal wisely with them,
Wisely with them, lest they multiply.
lest they multiply, and it come to pass,
And it come to pass that when there falleth out any war,
when there came a war,
they join also unto our enemy and fight against us, and so get them up out of the land.
they will join the enemy and fight us, and they will be out of the land. Let us deal wisely. Your enemy never wanted you free from their whims. Kò sẹ́ni tó fẹ́ kó ní òmìnira. Everybody, béèyàn bá fún ẹ ní nǹkan kan. Like I made an example, somebody was giving you money and then he wanted you to, he will be in bed with you and you say no. He will create another thing to oppress you. As long as you are around his whims and caprices, you have another option of oppression. He will bring another side. You will not be, he will find a way so that you be under at his mercy. He will create a way, an avenue for you to be at his mercy. The evil one is evil. And the only thing the evil one, no, first thing he wants is Is that you die. That's why Jesus said the thief cometh not, but to steal, to kill, and destroy.
Kill, to kill, and destroy.
His ultimate goal in your life is to terminate your purpose. They are of the devil, their father. So all they run for is your death. How can you say you be of God in our land? The claim of the devil still reigns today. The devil told Jesus, see the world and its beauty. It was delivered to me. But David told Jesus, no, the earth is the Lord's and the fullness thereof. And Jesus chose the account of David because he knew of the truth. I own the earth. And I'm here to cleanse the earth and the world. So the children of the devil continue in the formula of their father, trying to claim. So when Christian comes to pray now and they say, I claim it in Jesus' name, they become of the devil. Only the devil will claim. The claim will be, you are trying to take what does not belong to you through a means. When it belongs to you, you don't need the claim. Am I talking to anybody?
Yes.
Claim only comes when there is, you begin to argue on what is not truly yours. Then you set a claim to it. But when it is yours, will you make a claim?
No.
Ohun tí kìí ṣe tiẹ̀ ló máa sọ pé ló máa ṣe àríyànjiyàn àti atótónu pé tèmi ni. Ṣùgbọ́n tó jẹ́ pé tiẹ̀ ni, gbogbo àṣírí ẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Ọmọ mi náà sọ pé ilẹ̀ yìí ilẹ̀ mi ni, táwọn kan sọ pé tiwọn ni, ókè ẹ lọ mú sí ọkọ̀ yín wá, ẹ lọ wọ́n tó dẹ̀ mọ̀ pé ó rà á properly, ó gbà lọ́wọ́ ìjọba, wọ́n ti rẹ́gísítà ẹ̀ sínú lands. Ẹ̀gbọ́n ṣó lè ṣe yọ.
Kill.
Wọ́n bá kó gbogbo ìwé dé, wọ́n sì máa rórúkọ ẹnu lands. Bóyá ilé ìkọ́ ni tiwa, bọ̀ ó dàbí yẹn ní dájú wa sọ, ìyẹn kọ́ là ń sọ. Kí ni ìwé sọ? Àkọsílẹ̀ gangan wà lọ́wọ́ mi now. So all they do is to find a way to terminate those of you that belongs to God. He spoke with Abel. He dealt wisely. You are my brother. Please let's go and play. He knew, he had his intentions. But you know the problem? Abel was in faith. Because the Bible says by faith, Abel offered a more excellent sacrifice. He was in faith. He could hear God. He heard God as touching the offering. But he never asked God as touching the friendship, as touching the relationship, as touching the journey. So he entered into death. And such a person, such a people that gets into that area comes embittered. Hence, the blood of Abel cries for vengeance. Some of you, you get into a relationship, you get into a business, you get into, because you never ask God, you must have invested your whole. And on the long run, that thing turned out, they swayed you, you were swayed from your point. Then you begin to get angry. And you say, Orí mi á dà. Orí ẹ̀ ò ní dá nǹkan kan, ó ti kó sí gádòbè. Orí ẹ̀ ò ní, wọ́n gbé case wá sí kóòtù orí ẹ̀ náà. Am I talking?
Yes, sir.
They didn't bring the case to the court of your head. Wọ́n ní court tó gbé case yẹn lọ.
Ó dá òwò pọ̀ pẹ̀lú ẹni tí ò yẹ. My God, Proverbs told you in chapter 1. He said, if they say, he said, refrain yourself. Don't move with them. If sinners entice you, is there. Proverbs chapter 1, verse 10, 11, 12, 13. Proverbs chapter 1, 10, 11, my son.
My son, if sinners entice thee,
If sin, look at the word, entice. Cain was a sinner, but he enticed Abel. When you are enticed into a thing, be sure that thing will make your death, make way unto your death, if you are not careful. Everything you are enticed into is creating a code for your death. If sinners entice you, the children of God, the righteous does not entice. He gives you a fair play. Listen, this is this, this is this. But you see sinners, they have ulterior motive behind them, behind the back of their hearts. They will say something else. They wanted something else. If sinners entice you, what did he say?
do not consent not thou not.
Consent thou not.
Thou not.
Why? How? How? Talk to me.
If they say, come with us,
They will say, come with us.
let us wait for blood.
Let us wait for blood.
Let us look privily for the innocent without cause.
Let's love privily. Let's see the fun of somebody without a cause.
Let us swallow them up alive,
Let's swallow them up alive.
as grave and bold as those that go down into the pit.
Yes. Yes.
We shall find all precious substance.
We will have blessings.
We shall all fill our houses with spoil.
Yes.
Cast in thou lot among us.
Bring your lot amongst us.
Let us all have one purse.
Let's have one purse.
My son, walk not in the way with them.
My son, don't try it.
Refrain thy foot from their path.
Take your foot behind. Talk.
For their feet run into evil and make haste to shed blood.
Yes. Oh God. Talk, talk, talk.
Surely in vain the net is spread in the sight of any bird.
Hallelujah.
Hallelujah.
If sinners what?
Entice you.
If they entice you, you are sure you know the path, you know your friends, you know them facially, you know their ways, you know the way that is not in line with your way. You know the friend that has a way that negates your way. Begin to check if you are of God and this person is not walking in line with God. Proverbs said, refrain your feet from them, your feet from them. He didn't give you any option. He didn't teach you to try and convince them. He didn't teach you to try and win them over. He didn't teach you a means. Even God told Israel, he said, they will woo you away from me. The mighty God, the Almighty God said, they will take your daughters and your sons away from me. When it comes to enticement, I have no power, I have no strength. No miracle. When it comes to enticement, I have no strength. Your God is saying so. Cain enticed Abel, and Abel died for it. Enticement. How many people are dying the death of the fool? There was in the days of David, one general, Abner, that was the head of the armies of Saul. The day he chose to bring the kingdom to David from Ishbosheth, the son of Saul, something happened. And he met his counterpart in David's camp, Joab. And said, let the children play before us, the generals. And they were playing, and David's army were winning. And he got to a stage, Abner Had to run away. And in his running, the brother of Joab was so swift in running. And he almost overtook Abner. And Abner turned back and said, "Is that you, Asahel?" He said, yes. He said, "Turn aside. I'm a general, you can be a colonel, I will kill you. So cheap. You can't use me to become a general. You don't understand?"
Yes.
He said, "Turn aside." But that one insisted. And then Abner smote him below the belt. And he died. And Abner called to Joab, I mean 2 Samuel chapter 2, from verse 20. And he called to Joab and said, would the sword continue? In chapter 2 from verse 20. Would we continue to fight for this long? Why are you doing this? Let
And Abner looked behind him and said, Are you Asahel?
behind him and said, "Asahel."
And he answered, I am.
Yes.
And Abner said to him, Turn you aside
Yeah. Go back. I don't want to kill you. You are the brother of Joab.
to your right hand or to your left, and lay you hold on one of the young men, and take you his armor.
Yes. Yes. Yes.
But Asahel would not turn aside from following of him.
Uh-huh.
And Abner said again to Asahel, Turn you aside from following me.
Turn aside.
Wherefore should I smite you
What? Wherefore would I kill you?
to the ground? And then should I hold up my face to Joab your brother?
Yes. How can I kill you and then be still able to stand before Joab? I know you. I know your brother. Yes?
However, he refused to turn aside wherefore.
You can imagine that is a fool by himself.
Abner with the hinder end of the spear smote him under the fifth rib,
You see, he threw the spear. And then he had to go. Torí ya wèrè wèrè lẹ́nu yẹn. I know you, I know your brother. Don't run after me. Go back. Chase another person. No, I'll chase you because I want to know them to know I killed you. That's a proud man. He fell. Continue, continue. Look at the general. What was swift, strategic in killing.
that the spear came
Yes.
out behind him, and he fell down there and died in the same place.
Ah. Yes.
And it came to pass that as many as came to the place where Asahel fell down and died, stood still.
Everybody that got there stood still. Asahel is there. Uh-huh.
Joab also and Abishai pursued after Abner.
Yes.
And the sun went down when they were come to the hills of Ammah, that lies before Giah, by the way of the wilderness of Gibeon.
Uh-huh. Yes.
And the children of Benjamin gathered themselves together after Abner, and they became one troop, and stood on the top of the hill. Then Abner called to Joab and said, Shall the sword devour forever?
Why would we continue this fight, Joab? Uh-huh.
Know you not that it will be bitterness in the latter end? How long shall it be then before you defeat the people return from following their brethren?
Uh-huh.
And Joab said, As God lives, unless you had spoken surely, then in the morning the people had gone off every one from following his brother. So Joab blew a trumpet, and all the people stood still, and pursued after Israel no more, neither fought they any more.
Ṣé mọ̀ pé ibi tí ṣẹlẹ̀ wà ní à ń pa ara wa ṣeré ní. The armies of David and army of Joab and Abner, they are both all Israel, and they were killing themselves. Abner now said and said, why should this be? This will be bring a latter end bitterness. Let's stop. And Joab said, okay, I'll blow the trumpet. But Asahel was gone. Now look at the general. How he killed Asahel. Now look at what happened to him because of the plot of the enemy. How did Joab become an enemy? He killed his brother who never will listen to simple instruction.
And Joab said, how would I kill you? And I stand before Joab. Now Joab held that in his mind. By the time you get to chapter 3, Abner came to David and reported, brought everything David required. And Abner was going to fulfill David's requirements. And Joab called him back. Let's see from verse chapter 3 this time. Let's see from verse 27.
And when Abner was returned to Hebron, Joab took him aside in the side to speak with him quietly, and spoke high.
Return. Yes. Joab took him aside. Hello? Hello? What did he do?
Called him aside to speak to him quietly.
Called him aside to speak. Cain spoke to Abel aside. Pharaoh said, let's deal wisely. Here is Joab, the embittered Joab. I trust David. David held that thing in his heart and all that he did, and told Solomon, let his head not rest with his body when he will die. Beware, lest you die the death of a fool. Talk to me.
And took him aside the gate to speak with him quietly, and smote him there under the fifth rib.
Yes. He smote him there.
Under the fifth rib.
The same place he smote Asahel.
Asahel.
Uh-huh.
And that he died for the blood of Asahel his brother.
Talk, talk, talk.
And afterward, when David heard it, he said, I and my kingdom are guiltless before the Lord forever from the blood of Abner, the son of Ner.
When David heard, he said, are free. We are free of this before the Lord. Yes. Uh-huh.
Let it rest on the head of Joab and all his father's house, and let there not fail from the house of Joab one that hath an issue, or that is a leper, or that leaneth on the staff, or the falleth on the sword.
Yes. You see David, in anger, he began to rain curses on Joab.
Or Joab.
Why? He became an enemy of a friend. He became a traitor. But that was for Joab. Let's see what he said to Abner in death. Yes?
So Joab and Abishai, his brother, slew Abner, because he had slain their brother Asahel at Gibeon in the battle.
Yes? Yes. Uh-huh.
And David said to Joab and to all the people that were with him, Rend your clothes and gird you with sackcloth, and mourn before Abner. And the king David himself followed the bier.
Uh-huh.
And he buried Abner in Hebron. And the king lifted up his voice
David lifted up his voice.
and wept at the grave of Abner.
He wept. What did he now say?
And all the people wept.
Uh-huh.
And the king lamented over Abner and said, Dead Abner as a fool died.
What did he say? Dead Abner as a fool died.
Died.
Why? What did he say?
Thy hands were not bound,
Nobody, you were a general.
nor thy feet put into fetters.
Your feet were not put into fetters.
As a man falleth before the wicked men, so falleth thou.
Oh, wow.
And all the people wept again over him.
Look at a short piece of lamentation that will bring wisdom into everyone playing with his enemy. That will bring wisdom into every heart that assumes every friend for friend. David already caused the house of Joab and his father's house. But he talked to the general. That's why I went to chapter 2 to see, so that you check how Abner slew Asahel. Look at the strategy. Look at the configuration. And look at the way Abner was slain by Joab.
Joab. Joab.
You slay Asahel below the fig tree, you Die below the fig tree. After many warnings, if Hushai has heed the warnings, would they have been the same?
No.
But Joab became an enemy to a friend because of one's disobedience. Some of you are like that. You are enemies to your friend. You are a friend, and because that person did something, and you thought to yourself, I won't forgive him. But the only option you have is to pretend to be a friend. To laugh at every instant. Yet, you have buried your anger and bitterness in you as an implanted bomb that would explode at the time that it started. Abner was coming free. And David went, how can a general come free? You see, that is what led to all military personnel. They have their guns around them. None of them go so free. None of them. How can you be a general and your hands were not bound? Your feet were not put in fetters. How can you die like that? You say you pray. Look at what he said. He said, let's talk secretly. He took him aside. If Abner were wise, would he have agreed to go outside when he knew what had happened? Be wise. Be careful, lest you die the death of a fool. David said, you fall as one that fall before the wicked. Àbí kí ló sọ? Ẹ bá mi kà kílẹ̀ kà last. Òkú bí ọ̀kan nínú àwọn tó ṣubú. Oh God.
And David said to Joab,
David, no. Verse 31, 32.
and he 32 said, and they buried Abner in Hebron. And the king lifted up his voice and wept at the grave of Abner, and all the people wept.
Yes.
And the king lamented over Abner and said, Died Abner as a fool?
Saying, died Abner as a fool died?
Thy hands were not bound, nor thy feet put into fetters. As a man falleth before wicked men, so falleth thou.
Yes.
And all the
As a man, no wonder someone wrote it in Proverbs 5:26. He said, the righteous man that dies, that falls before the wicked. Is anybody there? The righteous man.
25.
26.
A righteous man falling down before the wicked
A righteous man falling down before the wicked
is as a troubled fountain
is as a troubled fountain, a corrupt spring.
and a corrupt spring.
Olódodo tó ṣubú wájú èèyàn burúkú. Ó dàbí orísun tó, ẹ bá mi ka Yorùbá yìí.
Olódodo tó ṣubú, olódodo tó ṣípò níwájú èèyàn búburú, ó dàbí orísun tó àti ìsun omi tí ó bàjẹ́.
Tó ṣípò níwájú èèyàn burúkú. Orísun tó wú tó bàjẹ́. A troubled fountain. Topic èyí tí mo like where the prophet beginning, be wise. Be wise. The wisdom of God will teach you not to go. You see, Paul was so discreet. When I teach or I preach, I am not enticing you. It's not by enticing words of man's wisdom. No, take that away. That's my life. I am not interested in enticing you to. You don't do anything. I don't care. I'm not to come and tell you, if you do this thing, God, I don't know. I will only tell you the truth.
Leave you. Don't do it. Who cares? When you lose, I am sure I'm not losing. I am sure I am not losing. So it takes you understanding the truth. But you see, when people come to entice you, I was telling some people, I say, these days, you just find a lot of people coming to Christ without Christ. Many altar calls where there is no altar. Many, they tell you, say, Lord Jesus, I believe you are this, I believe you and this and this and this. And they say, I am born again. Who told you you are born again? Who put your name there? Who told you you are saved? Don't entice people with the word of God. Beware, beware, be wise. I'm beginning a series on be wise. Stop being foolish. You are a man of faith. Yes, add wisdom. That's why David taught Solomon. He said, wisdom is the... He didn't say faith is the principal thing. He didn't say prayerfulness is the principal thing. He didn't say, tell me something. Praise is the principal thing. He didn't say worship is the principal. He said wisdom is the principal thing. Therefore, get wisdom. And in all your gettings, get understanding. Stop being foolish. You just see people die. Mostly not because it is their time to die, not because they want to die, but they die the death of foolish, the fools. The death of the foolish ones. They play their life with their enemies. The righteous man, 25-26, falling before the wicked. The wicked falling before the righteous is normal. The righteous falling before the wicked is misnomer. It's abnormal. Before them, but before they fall before them, the first thing is they would enslave them. First, ensnare them by enticement. Wọ́n á tàn wọ́n, they deceive and entice them out of the. Let me read that James again. Let's finish that James chapter 1, verse 13, 14. And let's hear the end of that journey of enticement. James chapter 1, 13, 14, 15.
Verse. Let no man say, when he is tempted, I'm tempted of God.
Say, when he's tempted, yes, yes, uh-huh,
For God cannot be tempted with evil, neither tempted he any man.
uh-huh.
But every man is tempted when he is drawn away of his own lust
Drawn away of your lust and enticed.
and enticed. Then when lust hath conceived,
Listen, lust conceived, sin kills.
it bringeth forth sin. And sin, when it is finished, bringeth forth death.
Finished. Oh my God, that's what they needed. That's the principle. Your enticement by your lust. You're being enticed in your lust brought sin. And when sin is fully matured, you are dead. Be careful lest you die the death of a fool. God said, don't do something. Don't do it. Those people who come to you you look at them, you mark them by coming to church. You assume because they come to church, you are all children of God together.
Beginning to have the mentality of fools. A fool will think all of you in the church are children of God. When you see anybody coming out shining in another gospel outside the gospel of the church, mark them, so says the scripture. They are not of God. They are not of the sheepfold. They are the enemies of the camp. But they are come to entice the righteous into lustfulness so that they are able to drive them to sin and then kill them. Tó bá ti rí tíṣẹ̀lẹ̀ sọ pé má wọṣọ dúdú àti pupa, tó tí ọ̀kan wọ dúdú àti pupa tó dẹ̀ ń ṣe dáadáa, á dọ̀rẹ́, wàá dọ̀rẹ́, ìwọ la fẹ́ fà lọ, òun kì í ṣọmọ ilé, ìwọ la fẹ́ tàn jẹ. Ọ̀rẹ́ nìkan tó gbówó wá tó máa sọ pé sẹ̀lẹ́sì àsọ pé káwọn ṣe kí ni gbogbo kíní yẹn ò wúlò, ó dẹ̀ ń lówó, ó ń ṣe, ó pe lọ́mọ ìjọ, ìwọ kọ́ ló ní ìjọ, ẹni tó ní ìjọ mọ̀ pé kì í ṣọmọ o. In the Garden of Eden, Ọlọ́run ló gbé ọgbà mọ́ mi. Ọlọ́run sọ fún Adam pé mi ò fún ẹ ní gbogbo tó wà bẹ́ẹ̀ jẹ, ikú wà nínú ọgbà, or even the garden of God.
Now I beseech you, 16 verse 17.
Romans chapter Romans 16:17.
Now I beseech you, brethren, mark them which cause divisions
I beseech you, brethren, mark them which cause division and offenses contrary to the doctrine which you have learned.
and offenses contrary to the doctrine which ye have learned, and avoid them.
Avoid them. The death of a fool. 16:17. Mark them. Wọ́n ò bẹ́ẹ̀ mọ́ lọ. Wọ́n kúrò ìjọ káàkiri. Báyìí la máa ń ṣe, báyìí ní ṣẹlẹ̀ ní ká ṣe kínní. Kò matter. When you see them, look, he said, avoid them. But what do you see? Ìwọ ló wà lọ fọ̀rọ̀ lọ̀ wọ́n because of their states. In quotes, bí wọ́n ṣe rí, wọ́n lówó, mọ́tò wọn ní ó láyé ó lè sí. Tí wọ́n fẹ́ bá ẹ sọ̀rọ̀ inú mọ́tò rẹ̀ ti máa sọ̀rọ̀. Tó bá tún sọ̀rọ̀ tán kan wà tún rówó kan gbà. So you give room. The Bible says avoid them. Mark first, mark them. Tó bá ti rẹ́ni tó gbọ́n jọ̀ṣọ́ fà lọ. Tọ́lọ́ orí dáàdì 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 ẹ̀ ńlẹ̀ tí ò pèsè lẹ́rọ̀. Tó bá SJ, they asked him a question one time. He said, Papa, why? It was Papa Robert that said, something happened and we don't like doing international class, address that thing. Papa said, I thank God I don't do things alone, although I am sent alone. Èmi nìkan la rán o, ṣùgbọ́n mi ò dá ohunkóhun ṣe. Ẹ̀gbọ́n ọ̀rọ̀ yẹn ní ó lóyún. Wọ́n á bi léèrè pé pápá ìṣẹ̀lẹ̀ máa ní kí wọ́n má jẹun tó ń fàyàfà, ohun tó ń yọ, ohun tó ń ṣe kíkà. Ó ní ká jẹ yìí ká jẹ yìí kò pọ̀ ń ṣẹlẹ̀ o. Èmi ò mọ̀ nípa èmi náà dẹ̀ la fi jẹ́ ìran o. Mo ìdáhùn yẹn o, mi ì mọ̀ ń pa ẹ̀ o. Pé ẹni tó rán mi, ó sọ fún mi pé kí àdúrà wa tó gbà, àwa kò gbọdọ̀ jẹ ẹran ẹlẹ́dẹ̀. Ẹ gbogbo kájà ìṣe wọn kàn sí wọlé tí.
Ejò, ìgbín, ẹlẹ́dẹ̀, ajá, ọ̀bọ. Where did you get them from? Ó ní àwa kí ẹni tó rán mi, ó gbé kí àdúrà wa tó gbà. It's a different thing tó bá jíṣẹ́ fún ẹ. Ìwọ kò gbọdọ̀ jẹ́ báyìí. That's you, not the church. Mark them. I said be wise. Did I say so?
Yes.
Be wise. Mark them. O ti rí ẹnìkan is always answer, oh my God. Second Thessalonica chapter 3. Is that chapter 3? Go from verse 2, let me hear.
And that we may be delivered from unreasonable and wicked men.
Talk to me.
I should continue, please. And that we may be delivered from unreasonable and wicked men. For all men have not faith. But the Lord is faithful, who shall establish you and keep you from all evil.
Ẹ verse 3 bẹ̀rẹ̀.
Verse 2.
Ẹ bẹ̀rẹ̀ láti verse 1 kì í gbọ́dọ̀.
Finally, brethren, pray for us, that the word of the Lord may have free course and be glorified, even as it is with you. And that we may be delivered from unreasonable and wicked men.
They are unreasonable.
For all men have not faith.
Hey, màá lọ ó ní ká lè gbà wá lọ́wọ́ àwọn èèyàn burúkú. Ẹ̀gbọ́n Paul tó wàásù ló sọ bẹ́ẹ̀. Ó wá sọ ní chapter 2 verse 3 pé ẹ kíyèsára kí don't be deceived.
Let no man deceive you
Be wise. Let no man deceive you by any means.
by any means. For that day shall not come, except there come a falling away first.
The day shall not come. Hello. Except there come a falling away. What does that mean?
And
A division.
a division, yes.
Abi?
Yes.
A dissension.
Yes.
Now he said, mark those who cause division. Abi?
Yes.
Now listen to what he said. Except there comes the falling away first, yes?
And that man of sin
And that man of sin is made manifest.
be revealed, the son of perdition,
Stop. Ọmọ ègbé.
who opposed
Number one, he opposes.
and exalted himself above all that is called God.
So wá ti rí nínú ìjọ. Hello.
Aye.
Ọmọ tó ń pè lọ́nà. Ọmọ ẹni tó ń pè lọ́nà. Ọmọ ọ̀pọ̀lọ́ là ń sìn. Tó bá ti rí ẹni tó ní àṣẹ ju Ọlọ́run lọ nínú ìjọ, mark them. I was in the parochial committee for the international class 2001, 2003. Èmi ní chairman. The first parochial committee chairman wọ́n bá mi jọ́ mi sọ pé mi exact authority mi on the church. Ṣé àwọn pé mi ṣe mọ náà ó yàtọ̀ sí pé mo ṣe mọ náà? Mo wá sọ fún wọn. Mo ní office is not part of the church. Mo nígbà kan bí mi ẹ̀sìn ni wọ́n pè mí wá ṣe. Wọ́n ní kí n wá rule church. Mi tí mo Thessalonica ìgbà yẹn. Mo ní everything that negates. Ohun tó ní kí n ṣe ni pé kí n take custody of what belongs to the church. Kí n hold the legacy of the church. Any other thing, I don't think I'm interested. You know, why are you talking like this? You are the chairman at this time. Yes. Ọlọ́run wá scale me through. When I was in the office, the first day, my first day in the office of the chairman, Sunday yẹn, pàtó ní Monday mo lọ bẹ̀ kọ́ mo lọ gbàdúrà, ọ̀gá mi ṣàánú, wọ́n mọ̀ fi ṣe chairman of parochial committee, mi ìmọ̀ wàhálà tó wá kó mi sínsìn and I don't want to be part of this thing. Ó ní rìnrìn àjò ẹbí ẹni pé ó wà ń bẹ̀, ó ò sí ń bẹ̀. What does that mean? Don't wear the toga of office.
The program of worship. For 2 years, because of that statement, tí mo fi ṣe chairman, mi ò bá máìkì báyìí báyìí jọ sọ̀rọ̀ rẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ, secretary sọ fún ọ pé màá dẹ̀ lọ bólùṣọ́ olùṣọ́ ọba ìlàsọ nípa kí a mi tì ẹ sọ fún mi, ẹ̀yin lẹ́yìn ìjọ mi lọ́mọ níjọ. Wọ́n ní kémi ṣe ìyàwó ni. Parochial committee is the wife of the shepherd. Administrative arm. Ìyá ló ń ṣètò ilé. Àbẹ́wọ̀n ni bàbá lórí ilé. The shepherd is the head of the house, the spiritual head. Ìyá kankan ní administrative head. Ẹ mọ̀ ni ìyá máa entice ọkọ ẹ̀ láti sọ̀rọ̀. Obìnrin ló máa sọ ọ̀nà tó tí obìnrin bá mọ ọkọ ẹ̀, òun ló máa direct ilé. Daddy, àwọn ọmọ ẹ ti ń ṣe kínní kan. Ẹ ní gbóhùn ẹ̀, ọ̀dọ́ ẹ̀ làwọn ọmọ ẹ̀ máa padà sí. Mommy, please, why did daddy say kínní kan? Did your daddy say so? Okay, don't worry, I will talk to him. Daddy. Òun ló instigate ọkọ ẹ̀. Òun làwọn ọmọ ẹ̀ máa padà wá bá. Parochial committee ni ẹ̀. Parochial ló máa dá òfin lẹ̀. Daddy, ẹ sọ fún àwọn ọjọ́ pé a fẹ́ lé gbogbo ẹni tó wà láàmú. Ẹgbẹ́ bá ti ní ilé àwọn ọmọ ìjọ àwọn bá parochial committee. Ẹ̀gbọ́n kan tó sọ̀sọ̀. Ṣé yẹ kó sọ bẹ́ẹ̀? Ó ní nǹkan tó ń ṣe láyìíká. Ẹ àwọ̀ àwọ̀ ẹ má wọlé. Tẹ̀lé, mo ti kọ́gbọ́n jìnnà. So I saw the nitty gritty. Nígbà tó ní take yourself from the office, put yourself in the office. Yeah. Okay. Gbàtí mo jáde lọ́fíìsì, lọ́gbọ́n àwọn kan síbẹ̀, wọ́n ilé ọbẹ̀ tó ṣe mí. Ẹnìkan ní, àwọn tí ìgbàdúrà Adémọ́lá gbà yín sílé ṣọ́ọ̀ṣì, wọ́n sọ fún chairman bẹ́ẹ̀. Ìgbà tẹ́ dé bí àlejò, àwọn tí ìgbà tó gbà yín sílé ẹ̀ ní nǹkan kan, wọ́n fún yín lóúnjẹ owó táwa ń dá. Owó yẹn náà lè fi ń ṣèṣekúṣe wèrè tẹ́ ra Mr. Bisi. Adémọ́lá ò ra Mr. Bisi ₦1. Ìyẹn ò tó yín, ẹ̀ tún wá sọ pé ẹ fẹ́ lé wa. Ìyá aláìyá ẹ tó bá wa kọ́ ṣọ́ọ̀ṣì wa yìí. Mo wá gbọ́, mo wá sọ fún chairman, mo ò ní bínú. Chairman yẹn ló wá jẹ́ ọ̀pọ̀ olóyè tó yẹ nǹkan méjì ní wàhálà oyè àti ọ́fíìsì. Olóyè ni wọ́n kà lápá sókè báyìí. Wọ́n sọ pé Bùràdémọ́lá, àwọn èèyàn yìí ságẹ́gì ni ẹ̀ka pálí alàgbà. Wọ́n tún wá tún fòye ní ìkún fún àwọn daddy tún gbà sọ́fíìsì ọmọ ọmọ wọ́n tún gbà sí IMC. Lónà wọ́n tún fẹ́ fún wa lóhùn pé àwa ni pápá tàbí owó ẹ ní ayé ẹ tó bá ń kà ọ́ pápá tàbí owó fún àwọn ọmọ. Ó sì ń bẹ̀ wọ́n kọ ẹ̀fẹ̀ ní ṣọ́ọ̀ṣì, wọ́n kọ ẹ̀fẹ̀ wọ́n fẹ́ wọlé ní ṣọ́ọ̀ṣì wa ń bí. Ló kó ẹjọ́ wọ́n lọ sọ́dọ̀, ó gbé mi lọ sọ́dọ̀ wọn rẹ̀ pé ó máa ṣó mi. Bùrọ̀dá ò gbọ́dọ̀ jókòó, ó fẹ́ gbógun tèmi. Bùrọ̀dá ò gbọ́dọ̀ jókòó sí mímọ́ láti sìn lọ. Mo kàn lọ gbólùsọ pé daddy ẹ̀jọ̀ nítorí Ọlọ́run. Ẹ fi bí sílẹ̀, ẹ má ẹni tó jókòó sílẹ̀ ẹ má sọ. Ẹ bá sọ mí ní báyìí jà, ṣùgbọ́n ẹni tó máa bínú. Mo wá fẹ́ mọ ìyá aláya ẹni tó máa wálé níbẹ̀. Mo wá jókòó. Ló ń gbógun mi ò kì í sínlé ọmọdé ọdún ayọ̀ ọlọ́kùn fọ̀rọ̀ kẹ́. Tó ń bá wà nílé báyìí, tó bá ti gbógun dé, á sọ pé ẹ́ẹ́sì ẹ ṣe jẹ́jẹ́. Ẹ ló mo kọ́ àwọn ọmọ mi wọ́n dúró déédéé. Kí ni ìgbà wo ni wọ́n dé ìjọba yìí? Tí àwọn àlùbáṣà yẹn. Ìgbà wo ló dé ìjọba tó ń fọ́ lálẹ́? Ó jẹ́ ṣọ́ra kó má bàa rí jà. Assistant ẹ padà sáyé ìyẹn sọ pé ìyẹn máa mú chairman chairman èèyàn actually èèyàn ọmọ yẹn lẹ̀.
Lórí pé àìlè ẹnu wọn dáńtọ́. Mo dẹ̀ ń ṣẹ̀sìn mi lọ jẹ́. Wọ́n mú mi kò sígbà wọ́n ṣàfihàn mo wá sọ fún pàtó tó mú adókè tó sọ pé ẹ ń gbọ́ mò ń ṣe báyìí, mò ń ṣe báyìí. Mo ní ẹ bàbá ṣe wà bẹ́ẹ̀. Bàbá ṣe ẹ ìbánu pásítọ̀ àti òjò ọjà wọ́n tún bí márùn kan bẹ̀. Lọ́kẹ́ nígbà tó ń rojọ́ wọ́n bá bí mi lè mú yẹ̀sà. Mi mọ̀ pé wọ́n ní mi ò kí ń forí balẹ̀ ní ṣọ́ọ̀ṣì. Èmi tí mi ń kọ́ gbogbo ayé kan forí balẹ̀. Èmi tí mo ń forí balẹ̀ láti bá wa bá. Wọ́n ní ṣe rí wàhálà tí mo ní ni pé àwọn chairman tó wá fẹjọ́ mi sùn bébì ni wọ́n ní international. Ló bá fò sókè, wọ́n ní I have been 30 something years in this election. Yẹn tiẹ̀ wá dá. Èmi ń sìn ní òkè ṣe 30 something years. Mo ló túmọ̀ sí pé a máa ti gbàdúrà fún ẹ rí. Wàá ti kúnlẹ̀ wájú àwa. Ọmọ sì ní ẹ̀mú ní ẹ̀mú nítorí ẹ tó bá ṣẹ̀ṣẹ̀ wọ sẹ̀lẹ̀ láyé àtijọ́, wọ́n á ní kó lọ ṣèpèsè fún Sunday school. Kò dẹ̀ ní ṣèpèsè kó dúró máa ṣá ìkúnlẹ̀ fún wa. Torí ọ̀dọ̀ wa ní iṣẹ́ Olúwa ti bẹ̀rẹ̀. Àwa ti ń ṣe iṣẹ́ Olúwa kó tó dé. Mo ti kúnlẹ̀ gbé pèsè wá kó gbé wá. Torí tó bá gbé wá wò lẹ́rù mẹ́fì. Ó ní fọ́ọ̀mù sẹ̀lẹ̀. Ọmọ ṣe ní tọ́lẹ̀ tún nìyẹn náà. Wà á ní Sunday school ṣèpèsè fún wa náà. Ọ̀dẹ̀ ní kò dúró tàbí kò dúró lé wa lórí. Kò wá gbé pèsè àkókò àdúrà fún wa. Ìwọ máa kúnlẹ̀. Wọ́n lè sọ pé ká ṣàánú ẹ̀ ká má gbọ́wọ́ sókè. Ṣùgbọ́n kò tẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé yẹn náà. A máa ṣá ẹ lọ́wọ́ sókè ní Jehovah. Ẹsẹ̀ ẹ̀ àṣẹ ti gùn ní ẹ̀mí àgbà ẹ wọlé. Mo tó gbé wá ìdá fáwọn ẹgbẹ́. Ẹ̀dá bá gbà làwọn màlíkà sẹ̀lẹ̀ sáyìn. Mo ní ẹ ṣe jẹ́jẹ́ o. Mo wá ṣá wọn lọ́rọ̀ díẹ̀ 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 díẹ̀. Mo tún pa mọ́ pé ọkọ ìyá yín lè ní. Ìyẹn ló ṣe lọ́wọ́ gbéraga ní ṣọ́ọ̀ṣì. Kí ló ṣe díẹ̀ fún tán? Ló ṣe ìjọba tán. Lọ́ fi láfẹ́fẹ́. Ló ní stroke. Ṣé ó tán? When you be careful of office and position, ẹ̀sìn ló wá sìn. Mark them. When because of office or position, you become an opposer. Ẹ ti jókòó. That oppose ẹ ti jókòó wọ́n ṣe wò mí. Who opposes? Chapter 2 from verse 4.
Verse 4. Who opposed and exalted himself above all that is called God,
Opposes, exalts himself above all that is called God, all that is worshipped, so that he sits as God.
all that is worshipped, so that as God seated in the temple of God, showing himself that he is God.
Wàhálà wà.
Ẹni tí ń ṣòdì, ó sì ń gbé ara rẹ̀ ga sí gbogbo ohun tí à ń pè ní Ọlọ́run
Ó ń ṣòdì. Ó ń gbéraga sí gbogbo tí a ń pè ní Ọlọ́run tàbí ohun tá à ń sìn.
tàbí tí à ń sìn. Tó bẹ́ẹ̀ tí ó jókòó ní
Tó bẹ́ẹ̀ tó jókòó ní tẹ́ḿpìlì Ọlọ́run.
tó fi ara rẹ̀ hàn pé Ọlọ́run.
Ó sọ pé òun Ọlọ́run tí mo bá sọ ní ṣọ́ọ̀ṣì ló máa dúró. Méjì nìyẹn. Be wise. Olùṣọ́ kò lẹ́nu láti sọ bẹ́ẹ̀ ní church. Bàbá committee chairman kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ ní church. Ọ̀gá akọrin kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ ní church. Ọ̀gá oníbodè kò ní àṣẹ ní church. Ọ̀gá wòlíì wọn ò fi wọ̀ bí agbára ní church. Ṣùgbọ́n the moment you see anybody opposing the laid down principles and ordinance and tenets, kò wá church wa mutí náà, orí títì ó mutí, orí ńlé ó mutí, mark them. Ṣùgbọ́n notice, kàkà kó bá them, you will join them. Wàá subscribe. Èyí tèmi báwo ni o? You subscribe.
Be wise, be wise. Wọ́n ní kí wọ́n má jẹ ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ sọ pé ẹlẹ́dẹ̀ tó dùn fọ̀, ẹlẹ́dẹ̀ tó lọ́ra nú, ó ti jẹrí. I was in London and somebody told the youth pé mo ń take laws yẹn too far. Ní àwọn ọmọ wọn ti ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ àjèjì ní Sunday school lọ. Àwọn tèmi kọ́ wọ́n ti ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ àjèjì. Tó ń bá wọn lọ sí eatery tó máa fẹ́ gba bọ́gà, wọ́n á ní ṣé kìí ṣe pork ló wà nínú ẹ̀. Ó ní the Bible say kó take anything lọ́jà kó má béèrè nítorí ẹ̀rí ọkàn. Àwọn ọmọ sọ wọ́n ti mọ̀ pé pork ni gbogbo nǹkan táwọn ń ṣe lọ́hùn. Gbogbo ìlú wọn bíi ham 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 nothing ham ṣáṣẹ ham orúkọ ham ham yẹn ẹlẹ́dẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀. So everything is about beef. Àwọn wa ń béèrè alternative wà, beef wà, chicken wà, pork wà. Ìwọ bàbá wọn tó bí wọn síjọ yìí toró ti dàgbà kọjá òfin, ó fún wọn ní pork jẹ. Àwọn wa sọ pé ṣé kìí ṣe pork, wọ́n wá yọ kó oní nonsense ló ń kọ́ wọn Sunday school náà. Kọ́ lé gbogbo àwọn teachers yẹn dànù. Òótọ́ wọ́n dẹ̀ lé gbogbo àwọn teachers yẹn dànù. Èmi Ọlọ́run tó pè mí kì í ṣe kó má ṣàyè lẹ̀. Kí á mo ti gbé àwọn ọmọ káàkiri ní ìlú wọn. Àwọn ọmọ mi wá ń thrive, wọ́n ń buyẹ̀, àwọn ọmọ wọn ń bì. Àyà àwọn elephant wá ń já pé irú ọmọ ò lè lè. Daddy yín lèmi. I'm not part of your children. No, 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 not in the church. You want to plan again? Plan. God said, mark them. Ṣé mo bá yìí sọ̀rọ̀?
Yes, sir.
Sọ pé mi kọ́ mo sọ pé mark them. The first instruction is mark them. The last instruction is avoid them. Romans chapter 16 verse 17. That's what he said. Mark them in order to avoid them. But have you noticed? No, kì í avoid wọn. You know them to join them. When you now begin to pray and your prayers are not answered, wàá pe Ọlọ́run lẹ́jọ́. Mo dẹ̀ ń sìn o. I come to church on time. Mo bá wọn gbálẹ̀ church, mo bá wọn ya church sí mímọ́, mo bá wọn pọnmi sí pẹpẹ, mi mò ń tan kándù jù, iná tùwárí mi mò ń dà. Aṣọ tó ń fi ń nulẹ̀ lẹ́nu ọ̀nà ìgbà tójò bá rọ̀ mi mò ń fọ̀. Tọ́ílẹ̀tì mi mò bá wọn ṣe. Olúwa, kí ló wá, kí ló rí lọ́bẹ̀ tó wà lọ́wọ́ lásọ pé ọbẹ̀ tó ẹran tó wà lọ́bẹ̀ orí ẹ̀ tóbi. Mo fẹ́ jẹran ni mo ṣe wọ ọwọ́ rò pé kí la rí ọbẹ̀ rí ẹran rè. Why listen? Why waste your own precious time? Mo sọ pé don't die the death of a fool. Because the first thing they do is to entice you. Wọ́n fẹ́ báyìí sọ̀rọ̀. Sórí ò ní ṣe bẹ́ẹ̀. Who is that person trying to talk to you? Ó wá talk you out of your way. Mark them. You see somebody trying to, ẹ jọ̀ọ́ sá ẹ help me. Ọmọ gidi ni ẹ, màá help ẹ. Torí ojú ọmọ gidi ni o. Ẹ̀gbọ́n ṣe torí ojú ọmọ gidi ni. Ṣé ó ti ṣe nǹkan kan fún rí tó fi mọ̀ pé ọmọ gidi ni? Ṣùgbọ́n ti wo nǹkan mi. Mark them. O ti gbọ́, be wise. O ti gbọ́ ohun tó sọ. Mark them. So that kó tó béèrè nǹkan tó ò ní ní tàbí tó ò ní fún. Do what? Avoid.
Sọ̀rọ̀ á ní.
Ah, ó pọ̀, ó pọ̀.
I only say I want Ọlọ́run say I have 3 weeks.
Yes.
This week, today, next week, and first. By after first, I'm out of this country. Until the ending of September, God willing. But it's just too good for you to know and mark the things that be of God. Má kúkú aṣiwèrè. Jesus was wise. He would die. Even when they were trying to abuse and despise him on the cross. Paul came to tell us the wisdom of in Christ. First Corinthians chapter, the same chapter 2. The same chapter 2. Let's see from verse 7.
But we speak the wisdom of God
We speak the wisdom of God.
in a mystery,
Go from verse 5. From verse 5. So, I'm okay. My word and my speech is so tẹ́lẹ̀ tẹ́lẹ̀ là ń sọ yìí.
that your faith should not stand in the wisdom of men, but in the power of God.
Yes. Uh-huh.
However, we speak wisdom among them
However, we speak wisdom amongst them that are perfect.
that are perfect, yet not wisdom of this world, nor of the princes
Not the wisdom of this world, nor of the princes of this world,
of this world, and comes to nothing.
that comes to nothing. Uh-huh.
And we speak the wisdom of God
We speak the wisdom of God in a mystery.
in a mystery, even the
Even the hidden wisdom which God ordained before the world began to our glory.
which God ordained before the world to our glory,
Talk to me.
which none of the princes
Which one none of the princes of this world knows.
of this world, for had they known,
Listen to the listen here. And they know it.
they would not have crucified the Lord of glory.
If they had known that when he is crucified and died and resurrected, he will become the Lord of glory, they will let him remain as Jesus. Stay there. Will endure. Will endure. And you know the mystery? The more they hated and injured and pierced and wounded him, because he knew what was before him, you know what he said? Forgive them. They don't understand. No vengeance. Don't take vengeance. Leave them. Because I know as soon as I'm resurrected, I become the Lord of glory. Then, wá débẹ̀, ó jìyà dáadáa. Bó ṣe ń jìyà, wọ́n ní ó ya odi kò fọhùn. Ẹ̀gbọ́n mi ti bá dé àyè yìí. Gbàtọ́ ń lọ lórí ilẹ̀ kò sọ̀rọ̀. Gbàtọ́ ń ṣèfiṣẹ̀sín kò dún. Nígbà tí wọ́n ń fi ṣeré tó fi ayé ẹ̀ ṣàwàdà kò gbé. Nígbà tó mú wá sí gbọ̀ngàn ìdájọ́, wọn ò gbóhùn ẹ̀. Pílátù sọ pé òní sọ̀rọ̀ ni. Ó nítorí ìlà ṣe mú mi wá kí wá jẹ́rìí sí òtítọ́. Ó ní kí lóòótọ́ náà kò dáhùn. Ṣùgbọ́n gbà tó débi tí ohùn ẹ̀ máa ti já, tí gbogbo ayé máa rí ohùn tó máa gbọ́ ohùn. Ó ní ẹ̀hẹ́, ibi tí mo fẹ́ kẹ́ mú mi dé náà lè mú mi dé yìí. Ẹ lè mú mi kọjá bí. Bàbá lówó òkè báyìí lójú Ọlọ́run ti pọ́n lòun. Pé pípa mo fẹ́ sún àrá pa gbogbo wọn. Èmi wọ́n sọ fún mi kí sèmi lọ kú. Adébí ikú náà inú ń bí ẹ. Dáríjì wọ́n jàre. Eléyìí tí yóò wọ̀n wọn tó ń ṣe ọmọ tí ní gbogbo wọn sick. Bàbá bá sọ pé ẹ oṣù ẹ̀kọ́ sick. Ó ní ẹ kí la máa ṣe? Màá yanjú ọ̀rọ̀ wọn fúnra náà. Màá farada. Rẹ̀ òun ni dókítà tó máa wò yín sàn. Òun lè gbé kọ́. Òun ló ń sọ fún bàbá tó fẹ́ ṣekú pa yín. Fi wọ́n lẹ̀, I can deal with them. Bí ò bá sọ bẹ́ẹ̀, ọdún Jésù ò ní jíǹde. Dáríjì wọn ò mọ tí wọ́n ṣe. Jẹ́ kí n rẹ́sẹ̀ sílẹ̀. Next week, We continue from there. God bless us. Ṣé ká béèrè ìbéèrè ní àbí ká gbàdúrà?
Kábíyèsí ìbéèrè yẹn because.
Ìbéèrè wà bóyá náà. Ẹ̀yin tó fi tẹ̀wá sọ̀rọ̀.
Ìbéèrè tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni wípé ẹ sọ pé ní mosque wọn kì í ṣe drama.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ ṣàkíyèsí pé a máa ń ṣe ń bí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n drama tó máa ń ṣe láàrin bóyá wọ́n fẹ́ ṣèkórè àbọ̀ fi ṣe nǹkan kan yẹn, a máa ń fi àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nínú Bible fi ṣeré àbí nǹkan tí papa ti sọ rí. Mo wá fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé tó wọ́n bá ṣe ní church, wọ́n ṣe fi kọ́ ọmọ Sunday school yẹn, ṣé wọ́n lè máa ṣe níta gbangba báyìí tá a bá nǹkan tí mo fẹ́.
Ìtálẹ́tì lè ṣe dírámà. Dírámà ìta gan tún ṣòro. Ṣé òkè dírámà yẹn sìn ló mú wọn lọ ṣe costume tó ṣe aṣọ èṣù lẹ́yìn tó sọ pé ẹ gbọ́dọ̀ wọ dúdú àti pupa, ọmọ kan ló máa wọ black and red yẹn. Wọ́n pè ní costume. Ọ̀nà àti gbé ohun tí wọn ò fún yín wọ inú ayé yín. Wọ́n ṣe dírámà rere kan ní Makoko lọ́dún kan. Dírámà rere tọ́lọ́run fi ń ṣèwòsàn. Tí bàbá wa sọ pé tẹjú mọ́ mi, wò mí, tí àìsàn lè jáde. Inú dírámà yẹn tó ṣe papa pa mástà yìí. Bá wọṣọ nígbà ẹ tẹjú mọ́ mi. Wọ́n rù láti Èkó dé Àjàṣẹ́. Nígbà táwọn ojú dé ara ẹ̀. Nígbà tó gbé dé Àjàṣẹ́, pàpà ní kí ló ṣẹlẹ̀? Nígbà tó sọ pàpà ní erékeré lè ṣe. Èmi nìkan kí ló fẹ́ ṣe? Wọ́n fẹ́ fi ìyìn Ọlọ́run ọ ní o. Kébí ìyanu ṣe ń ṣe láàrin àwa. Pàpà ní erékeré lè ṣe. Ó ní tó ń bá sọ pé ẹ tẹjú mi, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dúró lẹ́yìn o. Torí gbogbo àìsàn àti kinní kan tó wọ inú àgọ́ ara wọn, òun lọ́ máa lọ á pàṣẹ jáde lẹ́yìn o. Ó ní ẹ ṣọ́ra yín, ẹ má ṣe dírámà Celestial Church. Ó ní nítorí àwọn màlẹ́kà tó àánú ọgbà, ohun tẹ́ ẹ bá sọ jáde, àṣẹ sí wọn lára. Bẹ́ẹ̀ bá pé ọmọ kan ní ẹrú, yóò ṣẹ̀rú láyé. Bẹ́ẹ̀ bá pé ọmọ kan ní kinní kan, ẹ́ ìtì bá ògbó ti fọwọ́ sẹ́yìn inú dírámà yìí, àfẹ́ ogun. Ṣùgbọ́n ẹ ti rí dírámà ní Pentecostal Church, wọ́n ò ní pẹpẹ, wọ́n ò ní pẹpẹ. Hallelujah o. Ẹ mọ̀ pé pẹpẹ dàbí ojúbọ òrìṣà ni. Ọọ̀ni of Ifẹ̀ tó kú, ó wà láìsàn nìkan, kò gbà kí Sunny wá pè láàfin. Tòró mọ̀ pé ibẹ̀ nílé àwọn alálẹ̀. Ó dẹ̀ ní ìlù tí wọ́n ń fi etí wọn gbọ́. Bí ẹnikẹ́ni bá lùlù ìlú àjèjì, á lu àlùwọlẹ̀. Olóṣèlú ọkọ town hall kò jìnnà sáàfin báyìí. Á gba Sunny sílẹ̀, á jó dáadáa, á wá wọnú ààfin. Ààfin ẹ̀ kì í ṣe pé kò lọ́gbà o, ṣùgbọ́n ọgbọ́n wà. Jésù sọ pé ọmọ ayé gbọ́n ju ọmọ ìmọ́lẹ̀ lọ. Ẹ wọ́n kà ta parí ẹ̀sìn lẹ́ẹ̀kan. Ó hàn kí I continue as next week.
Hallelujah.
Hallelujah.
Ìbéèrè mi méjì ni.
One.
Ìbéèrè àkọ́kọ́, wọ́n ní kò ní, wọ́n ní òfin ìjọ mímọ́ ni pé kí a má máa jẹ ọbẹ̀ yọ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ ní Sunday school, mo fún wọn lóúnjẹ nílé. Àwọn ọmọ mi ní wọ́n ti sọ nínú ìfilọ̀ pé kọ́ máa jẹ ọbẹ̀ yọ̀.
Wọ́n lè jíṣẹ́ fún wọn ní Sunday school ẹ̀gbọ́n.
Èmi, wọ́n ní nínú òfin, nínú.
Ẹ̀yọ́ wọ́n gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Wọ́n gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Wọ́n lè jíṣẹ́ ẹgbọ́n mi. Wọ́n lè jíṣẹ́ fún Sunday school pé ẹ yẹra fún ọbẹ̀ yọ̀ ní àwọn àkókò yìí, ọ̀tọ̀ nìyẹn. Ní òkè ṣòfin sẹ̀ Sunday school ẹ má jẹ, ẹ má gba nǹkan jẹ lọ́wọ́ èèyàn, wọ́n á sọ fún wọn. Ẹ má jẹ ọbẹ̀ yọ̀ Àbí epo àbí kíní kan wọ́n lè sọ fún wọn. Ṣùgbọ́n it's still under discretion of the shepherd.
Ìkejì sà, ó ní pé ìforíbalẹ̀ wákàtí wákàtí nínú ìjọ, ṣé ó necessary pé bóyá ní ọjọ́ kan pé kí ìforíbalẹ̀ yẹn kó má lọ déédéé, ṣé ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ pé bóyá a ti foríbalẹ̀, bóyá lẹ́yìn tó ti ṣẹ̀sìn àárọ̀ tán, ìyókù wọn tún foríbalẹ̀ mọ́ náà tán ti 6 o'clock láì ṣe tún foríbalẹ̀, ṣé kò important?
Yes, sir. Ó tẹ̀lé ṣẹ̀ṣẹ̀ ń dálẹ̀ nìyẹn. Ìdí tí ìṣẹ̀lẹ̀ ṣe ní olùṣọ́, àwọn òṣìṣẹ́ àtàwọn èèyàn láyìíká ni. Kò dandan kó olùṣẹ́ lọ lágbo tàbí kó ṣiṣẹ́ lọ lu aago. Àwọn èèyàn tó wà láyìíká tí wọ́n rí pé aago 12 lù, kó tó lù ó ti gbéra lọ síbẹ̀. Á lago, olùṣọ́ bá wà lẹ́niwẹ̀, gbogbo wọn á forí balẹ̀. Ẹ̀dígẹ̀dẹ̀ kẹ ẹ ní mú wọn olùṣọ́ lọ́rùn kò wá sàlẹ̀ wá ṣẹ̀sìn.
Yes.
Ideally, olùṣọ́ àtàwọn òṣìṣẹ́ ló ń ṣe ideally láti jọ àwọn bàbá bàtúwà ní máa sọ̀ kalẹ̀ wá, ó fẹ́ àforí balẹ̀. Adékọ̀bí á sọ̀ kalẹ̀ wá. Àwọn àgbààgbà ewu kọ́ tí wọ́n ṣe tí wọ́n bá bísí pẹ̀lú àwọn àgbààgbà lókè, ó máa pẹ́ dé olú tó sì ọ̀yà ẹ̀gbọ́n ẹ̀ lago, ẹnìkan lago, wọ́n forí balẹ̀, wọ́n continue meeting. Ẹni tó wà ní ṣọ́ọ̀ṣì yẹn àtàwọn tó wà láyìíká wọn máa bá ìsìn. Tó bá ní kó sọ̀kalẹ̀ kó lọ gbàdúrà kó lọ ṣe lọ́fẹ̀ẹ́ fún wọn, á sọ̀kalẹ̀. Iṣẹ́ àwọn òṣìṣẹ́ àwọn ló mú pẹpẹ dání, ṣùgbọ́n má fi lé wọn lọ́rùn bí ẹrù wíwo ní pé ọmọ ìjọ tó wà láyìíká ó lè lọ làbò ká ṣẹ̀sìn. Ẹ́ nígbọ́ ó gbọ́, ó gbọ́dọ̀ ti ṣèlú mi kó tó lọ làbò, ó gbọ́dọ̀ ti ṣèlú mi. Ṣé question ti tán? Yes, sir. I didn't hear you.
Praise the Lord.
We do. Where did you come from? Okay, it's an àlejò. We don't say praise the Lord in Sele. Not in my Bible class. You can say it anywhere, not in my Bible class. Yeah, I'm listening.
Hallelujah.
Hallelujah.
Fẹ́ bèèrè
Sísúwájú kí n gbọ́ ẹ, kí n gbọ́ ẹ dáadáa.
Fẹ́ bèèrè báwo la ṣe lè ní covenant pẹ̀lú Ọlọ́run, because in Jeremiah 31 verse 31 ó ní,
I will make a new covenant.
yes, that behold, the day shall come when I shall make a new covenant with the people of Israel.
O fẹ́ ní covenant pẹ̀lú Ọlọ́run. It's a simple move. To have a covenant with God. Genesis 22 is good enough for you. Kí ló wà ńbẹ̀? God called Abraham to go and offer Isaac. Abraham showed the fear of God. Abraham called it worship. À ń lọ sìn on the other side yonder. Ó wá mú ohun tí bí Ọlọ́run ṣe pinnu ẹ̀, ó mú un lọ bẹ̀. Ọlọ́run sọ Genesis 22. Ó pè verse 5 ó sọ láti verse 1 mo lọ sí verse 15, ṣùgbọ́n ó ti pọ̀ jù. Ó yẹ mú verse 5 kí Abraham sọ. Kì í sẹ́ mú cardinal points.
He said to his servants.
And Abraham said unto him, and Abraham said unto him, young men,
So not to his him go.
and Abraham said unto his young men, Abide ye here with the ass, and I and the lad will go yonder and worship, and come again to you.
Yes. The lad yonder, we want to worship. Worship and return. Nígbà tó dé, oya, ìgbà tó dé verse 11 kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? In worship.
Áńgẹ́lì Olúwa náà sì
And the angel of the Lord called unto him out of heaven and said, Abraham, Abraham.
Yes. Yes. And said, Abraham, Abraham.
And he said, Here I am.
He said, here I am.
And he said, Lay not thee hand upon on the lad, neither do anything unto him.
He said, don't lay your hand on the lad. Don't do him anything.
For now I know that thou fearest God,
God marked his fear in his heart.
seeing that thou hast not withheld the son, thine only son from me.
Seeing that thou hast not withhold your son, your only son, from me.
And Abraham lifted his eyes,
Ẹ lọ sí verse 15, káṣọ kágùdùgùdù.
and the angel of the Lord called unto him out of heaven at the second time, and said, By myself I have sworn,
Again, yes, I have sworn, said the Lord, because you have done these things, withholding your son from me,
said the Lord, for because thou hast done and hast not withheld thy son, thine only son, that is the blessing I will bless thee, and multiplying I will multiply the seed of the star of the heaven, and as the sand.
that in blessing I'll bless you, in multiplying I'll multiply you. God began to give covenants. Ó ti tó kọ́kọ́ kọ́ ìbẹ̀rù Ọlọ́run nínú ẹ̀sìn. Wà wá rí májẹ̀mú Ọlọ́run. Ògbọ́n tó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó yóò sì fún ọmọ. That is the line. Is fear first. Did you get it? Ẹni tó máa ń pẹ́ pé wàá lọ bá náà kan, wàá gbé kiri kan wá, wàá sọ pé mo dá májẹ̀mú pẹ̀lú ẹ. God has no time for those nonsense. Òun ló ń dá májẹ̀mú pẹ̀lú wa. Àwa kọ́ la máa dá májẹ̀mú pẹ̀lú ẹ̀. Did you get it? If you don't, tí o bá rí ẹ̀rù ẹ̀ nínú ẹ̀, o ọmọ á máa bọlá fún bàbá àti ọmọ lọ fúnra ẹ̀. Bí èmi bá jẹ́ bàbá Ọlámídà, bí bá jẹ́ olúwa yín, ẹ̀rù mi dà. Tí o bá ti rí ẹ̀rù ẹ̀ lọ́dọ̀ ẹ̀, o lè bá májẹ̀mú ẹ̀ láyé. Kò sí àdúrà, all these fake enticing words. Ó yá kọ́kọ́ juwọ́ ẹ̀ sẹ́lẹ̀dùmarè, ọba ayérayé, ọba tó dá gbogbo ọ̀run, ọba tó gun tó gún òjè ní ìgò, ọba tó ń ṣe ẹ̀ṣá àwọn oríkì wèrè tó máa ń kí yẹn, ẹ̀yin lẹ́nu ní òkàn mi. They are enticing words. God does not accept them. If God has given you no glory, auntie, he needed no glory from you.
Yes.
Tí Ọlọ́run ò bá fún ẹ ní ògo ẹ̀, kò fẹ́ kó yin òun lógo. Even Jesus, John 17, Jésù sọ pé, bàbá, wákàtí tó, yìn ọmọ ẹ lógo kí ọmọ ẹ kó lè yìn ẹ lógo.
Yeah.
It's a lie. Kò ní change. So all these things that are unruly, that breaks ranks, that are not orderly, they don't conform. They entice people. Wọ́n kọ́ mi yẹn, wọ́n fún mi. I'm not too good in that. So if you needed a covenant, uncle, wàá kọ́kọ́ praise God, wàá kọ́kọ́ yọ kó, wàá yọ lápò, wàá dà sí gọ́tà. Kò yẹ, wàá fi hallelujah kọ ẹnu ẹ. Hallelujah, hallelujah, hallelujah. Má jẹ́ kán ṣe ẹ lẹ́nu sókè praise the Lord láàrin àwọn wo. Go and say it with them, not here. It does not work. This is Brother Ademola talking here. It does not work. Sorry. Tó bá ti yọ̀yẹ́ kó, wà wá kọ́ ìbẹ̀rù Ọlọ́run. The journey from the name of hallowing the name of God to doing his will is his fear. The fear of God begins from his name and ends in his will. Tó bá gbé orúkọ Ọlọ́run dání, wàá ṣe ìfẹ́. Tó bá gbé orúkọ ẹ̀ dání, tó ń ṣe ohun tó wù ẹ́, ó bẹ̀rù Ọlọ́run. Tó bá gbé orúkọ ẹ̀ dání, tó ń ṣe ìfẹ́, tó ń ṣe ìfẹ́ àwọn èrò, àwọn èèyàn tàbí ìfẹ́ ayé, ó ní ìbẹ̀rù ẹ̀. But when his name is on you, oh, those who call upon the name of the Lord should depart from evil. Only the foundation of God standeth sure and has a seal, that God knows those who are his. And let every man that nameth the name of the Lord depart from him. God is sure. Kò yí padà. You understand it? God bless us. Oh, is that the same question? Oh, yẹ wá ká fọ́pẹ́ fún ọba ojú. Ẹ kọrin ẹ jẹ́ ká wá fọ́pẹ́ fún Olúwa àìyíra ilẹ̀ wọ́n dún. Ẹ Dúpẹ́, ẹ jẹ́ ká wá lọ dúpẹ́. Hallelujah, hallelujah sọlúwa, ẹ jẹ́ ká yìn Olúwa. Bí a gbàdúrà kan àbí méjì, ká sọ fún Ọlọ́run pé Olúwa, gbà mí kúrò nínú ikú aṣèrè, gbà mí kúrò nínú ìrìn ikú aṣèrè. Mo ti rìnrìn lọ síbi ikú bí aṣèrè. Olúwa, gba ẹsẹ̀ mi, gbà mí kúrò nínú ìrìn ikú aṣèrè. Láìpẹ́ ẹ̀kọ́ gbàdúrà Jehovah. Ìṣe tó múra láti pa ìpinnu ayé mi rẹ́, lórúkọ Jésù, fi wọ́n jóná nínú ayé mi. Gbogbo ìṣe mo ní ẹ notice, if you read Genesis chapter 5, Bible ò dẹ̀ rántí Kéènà níbẹ̀ wọ̀. Ẹ̀sẹ̀ ṣe Bible fún mi, Genesis chapter 5, Genesis chapter 5, láti verse 1 and 2.
This is the book of generation of Adam.
Ẹ̀gbọ́n.
In the day that God created him, in the likeness of God, made him, male and female, created them, and blessed them, and called them that Adam.
Yes. Eden.
In the day when they were created. And Adam lived 130 years, and beget his son on his own likeness, after his image, called his name Seth.
Ẹ̀gbọ́n.
And the days of
Dúró. God, Abraham, Adam begat a son in his own likeness after his image and called his name Seth. Where is Abel? Ṣé Seth ọ̀nà ní Adam kọ́kọ́ bí ni?
Not you.
Ẹ̀dẹ̀ ń wò mí, ṣé ẹ̀dá mi lóhùn? Ṣé Seth Adam kọ́kọ́ bí? Ṣùgbọ́n torí tí Kéè ti pa Abel, a ti pa ìpinnu ìwáyé bẹ́ẹ̀, apárẹ́. He died the death of a fool. Orúkọ ẹ̀ ò yọ mọ́ torí kò mú ìpinnu ṣẹ. Gbogbo ìṣe tó ń sáré àti pa ìpinnu ìwáyé mi rẹ́, lórúkọ Jésù, Olúwa sọ fi wọ́n jóná. Ìṣe, every act, every way, every deed running to destroy the purpose of my life, ní orúkọ Jésù, ó yá, destroy them. Láyé ẹ̀kọ́ gbà. Olúwa, mú ohùn ẹ jáde nínú ayé mi ká lè fìdí ìpinnu ẹ múlẹ̀ lọ́tún láyé. Ṣé tí òun Ọlọ́run bá ti sọ̀rọ̀, kò sẹ́ni tó ń sọ pé níbo. Ó ní níbi tí ọ̀rọ̀ ó ní where the word of God is, there is power. Ó ní àkùsẹ́ tó ń bí pé kí ló ń ṣe ń bẹ̀ yẹn. Jẹ́ kó wọ́n ẹ jáde lórí ìpinnu fún ayé mi ká fìdí ẹ̀ múlẹ̀ láàárín àwọn alààyè. Let your voice speak on your purpose for my life so that your purpose.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run alágbára, á gbé ọ̀gá yìn ọ́ lógo ní gbogbo ọ̀nà, nítorí pé ó ṣọ́ wa lọ láti ìjẹ̀jọ́, ó tún pa wá mọ́ bí ẹyin ojú, ó dá wa sí, ó kà wá yẹ.
Mímọ́, mímọ́, mímọ́.
Bàbá, ọpẹ́ ògo ní forúkọ rẹ. A dúpẹ́ a ti gbọ́ ọ̀rọ̀ rẹ báyìí, Olúwa, èyí tí a gbọ́ lẹ́yìn ní orúkọ Jésù, Olúwa má ṣe láṣẹ mọ́. Àní èyí tí a gbọ́ lẹ́yìn, bàbá, jẹ́ kó táyé wa ṣe. Ẹ̀mí ìbẹ̀rù tí a ó fi sìn ọ́, tá ó fi gbé ọ̀gá, tá ó fi mọ̀ pé wọ́n ni Ọlọ́run, Olúwa wa gbé e wọ̀ wá. Àní ní orúkọ Jésù, àwa ń jáde lọ sínú ayé báyìí, Olúwa, bàbá máa ṣọ́ wa lọ. Olúwa, bí a ṣe ń lọ sínú ilé náà, wá yà wá sí mímọ́. Gbogbo àwọn tó gbé ìrìn ẹsẹ̀ wá, bí wọ́n ṣe máa máa jáde lọ, Olúwa bá mi ya ọ̀nà sí mímọ́. Olúwa pa ọ̀nà mọ́ fún wọn. Olùkọ́ wa di ọwọ́ rẹ, Olúwa, ìwọ ló pè wá, ìwọ ló rán wọn ṣẹ́. Àní ní orúkọ Jésù, ìjáde wọn, ìwọlé wọn, má jò bí ọmọ aráyé nú. Gbogbo ẹ̀mí tí wọ́n yóò máa fi kọ́ wa, Olúwa bá mi gbé wọ̀ wọ́n. A bì ọ́ báyìí, olú ìjọ mímọ́ Ọlọ́run nílé ṣọfà. Àní gbogbo èyí tí wọ́n kọ́ wa lẹ́yìn ní orúkọ Jésù, níbi tí a kù sí, ìwọ ló mọ̀, Olúwa wa tún wa ṣe. Àní à ń bì ọ́, ẹ̀mí rẹ látòkè ọ̀run wá, agbára rẹ, bàbá wa fi ró wa lágbára. Má jà sí ọ bèrè tìjú, má jà ṣìṣe. Àní ní orúkọ Jésù, a bì ọ́, olú ìjọ mímọ́, ìjọ Celestial, gbé ọwọ́ rẹ, Olúwa wa gba Gbogbo ògo bàbá wa ràn oníkálukú wa lọ́wọ́. Àní ní orúkọ Jésù bàbá ká lè rérè jẹ. Orúkọ Jésù Kristi Olúwa wa.
Àdúrà tí Olúwa bàbá tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé. Àti fún ẹ̀mí mímọ́, ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́. Yóò ti wá láti tẹ́kọ̀ ṣe, ó bẹ́ẹ̀ ní sísèyé, bẹ́ẹ̀ ni ó sì máa ní ìgbà gbogbo ayé àìní pẹ̀kun. Àmín.
Jẹ́ kí oore ọ̀fẹ́ ti bàbá,
Mímọ́.
oore ọ̀fẹ́ ti ọmọ, ti Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́ kó bà lé wa ní kọ̀ọ̀kan. Oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára ẹ̀mí Jèhófà kó ṣíji bò wá. Ọlọ́run ìpéjọ ayọ̀ la péjọ ní àṣálẹ́ yìí ní orúkọ Jésù, èso ní sọ́ di ìbànújẹ́ fún wa. Gbogbo ọkàn tó ń tẹríba fún àdúrà yìí ní ọjọ́ èní ní orúkọ Jésù, Olúwa sì yín délé láyọ̀. Ẹ ò ní kábàámọ̀ pé ẹ wá bí lónìí, àrí bẹ́ẹ̀ á sì ṣẹ bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín. Méje fún Jésù. Hallelujah, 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 hallelujah. Owó ìrere o.